Happy, happy, happy birthday, Samson Adetola Ọmọdósùnmú mi, Chairman Tolado. Hey, happy, happy, happy birthday, Samson Adetola Ọmọdósùnmú mi, Chairman Tolado. Oh, teach us, teach us to number our days, to put our mind into wisdom. Wish you long life and prosperity, Chairman Tolados.
All right now, everybody, let's go there. It's Tolado's birthday. Oh yeah now. Oh shit.
Oya, Mr. DJ, play my music. It's Chairman's birthday, lesson for him. Yeah, Mr. DJ, oh, they play my music now. It's Chairman's birthday, lesson for him. Adetola mi Samson, Chairman Tolados. Happy birthday, Ọmọdósùnmú. Ó ní thank you, thank you, thank you, Jehovah o. Happy birthday, Ọmọdósùnmú.
Bàbá.
Ó ṣe o Jésù, ìwọ ló ní ògo Ọlọ́run. Happy birthday, Ọmọdósùnmú. 17th of May is your day, Baba. Happy birthday, Ọmọdósùnmú. Chairman Tolados Venture Nigeria Limited. Happy birthday, Ọmọdósùnmú. Chairman ECZ Global Service Limited jọ. Happy birthday, Ọmọdósùnmú. Aláṣẹ Tolados, Tolados worldwide. Happy birthday, Ọmọdósùnmú. Many, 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 many happy returns. Many, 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 many happy returns. Chief Adétọ́lá mi Samson Ọmọdòsùnmú. Bàbá, òní lọ́jọ́ ìbí rẹ̀, May 17. Daddy, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Wá òní kágógó sọdún. Ọwọ́ ẹ̀ tó wà lókè ẹ má dẹ̀ ní wálẹ̀ o.
Ẹ kí babalájé mákùn ní Ṣàgámù.
Ayé gorí lé ìmọ̀ ní
ìgbádùn ọjọ́ kan.
Jíde wọn dààmú ọgbọ́.
Ẹ kí babalájé mákùn ní Ṣàgámù. Máyégún orílẹ̀ ìmọ̀ ní ìgbádùn ọjọ́ kan.
Yé. Adétọ́lá ọkọ Ìyábọ̀dé, Samson ọkọ Justina mama wa, ọkọ Àníkẹ́ baby, ẹ̀mí rẹ̀ á ṣe plenty, Máyégún.
Ọkọ Ìyábọ̀dé.
Ọkọ Ìyábọ̀dé.
Ọkọ Justina ní.
Ọkọ Justina ní.
Ọkọ Àníkẹ́ mo bá lọ.
Àníkẹ́, Àníkẹ́, Àníkẹ́ baby.
Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ láyé o.
Ẹ wo Chief Adétọ́lá Samson Dòsùnmú wa, bàbá ọlọ́jọ́ ìbí mo bá lọ, bàbá Adéwálé, bàbá Fúnmi láyọ̀ o, bàbá Adéyẹmí, bàbá Adéṣẹwà, bàbá Adémúyìwá, Chairman Tolados. Daddy, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀, mo ti sọ yé pa.
Ọkọ Ìyábọ̀dé.
Wọ́n gbọ́.
Ọkọ Justina ní.
Ẹ kí bàbá lájẹ́.
Ọkọ Àníkẹ́ mo bá lọ.
Máyégún oṣé o.
Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ láyé o.
Yé, àwọn ọmọ ọba Olúbíyì ló ní kí ọ. Prince Adégbénga ọkọ ọdún ayọ̀, bàbá Síjú Adé mo bá lọ. Prince Macris ní kí n kí ọ dáadáa, ọmọọba Adéníyì náà ní n kí ọ. Jídé mi wọ́n dè mí gángan fòun ránṣẹ́. Mr Jẹdẹjẹdẹ, ẹ bá mi kí Máyégún babalájé, àsùngbàgbéró nìkan yìí ò lọ́lọ́lọ́run.
Ọkọ Ìyábọ̀dé.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọkọ Justina ní.
Happy birthday to you, daddy.
Ọkọ Àníkẹ́ mo bá lọ.
Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ láyé.
Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ láyé o.